And you mentioned the 21 people sleeping with your wife, which I'm inclusive according to your allegation. I actually want you to do something. You have to get the names of the rest 19 and do proper documentation in your choice of police station and present it to the world that you have done that. We don't need to know them. That's none of my business. But why am I asking you to do this? In case anything happens to you, God forbid, nothing bad will ever happen to you in the mighty name of Allah. But if anything happens to you, we will know the police station to go to get other people inclusive with those people that you have mentioned. I am not going to take this as a joke. Present the evidence to the world where I am sleeping with your wife and having affairs with your wife. And without the evidence, stop slandering my image. I have worked for over 20 years before you came to in this industry. Have you ever seen me on social media trying to do this? But you slandered my name. You assassinated my character. Òrìṣà àtàgé máa dà fún gbogbo yín tẹ́ wà nídìí ọ̀rọ̀ burúkú yìí. A lot of people told me that I shouldn't come out to defend myself. Wọ́n ṣèkà fún ẹ, wọ́n ní kó calm down. Má dà wọ́n lóhùn. Àwọn kọ́ ló feel pains ẹ̀. Tó bá ṣe wù mí ni máa ṣèdájọ́ wọn. Ire. Those are part of my nuggets. Ìkà ìkà nìkan máa jẹ́. Ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà ènìyàn. Baba T that you don't know. To those people that are coming up, tó ní ẹ̀ mọ̀ mọ̀mọ́ Baba T kò sí nǹkan tó lè ṣe sí báyẹn, kò ní wọlé ẹ kìíní kan. You want people to be attacking me? Ṣé o fẹ́ kọ́ máa tẹ̀sí jáàsì lọ́ra mi ni ló ṣe sọ pé tó bá ṣe kan sí mi kò ní wọlé? You slandering my name that you don't know me, you don't know anything about me, just for the gram. Ó ti ṣì sọ, because I'm going to arrest you for defamation of character. Má worry, wọ́n máa wá ẹ̀kọ́, wọ́n ti ń wá ẹ báyìí. You said èmi àti ìyàwó ìyá Lande yẹn lájọ plan nígbà kidnap yẹn, Baba T dẹ̀ máa dá owó yẹn padà. Ó ti ṣì sọ. You guys should do proper proper thing or else I'm going to take this legally. I swear by my father and mother's grave. Ẹ mọ bí ṣe débi, ẹ mọ ìrìn àjò mi gbogbo.